أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونستغفره ونتوب إليه، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا
صلى الله عليه وسلم.
عبده ورسوله، والصلاة والسلام على حبيبنا رسولنا محمد
صلى الله عليه وسلم.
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 وعلى آله وأصحابه ومن تبع هداهم بإحسان إلى يوم الدين وبعد. Adúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Ẹ jẹ́ a dúpẹ́ dáadáa.
Alhamdulillah.
Ẹ jẹ́ a parí àyà náà délẹ̀.
Alhamdulillah Rabbil alamin.
Tọ́ alẹ́ ni tí a lè dúpẹ́ fún jọlọ́run lọ.
Allah.
Àwa náà ó sì rí i pé èyí tó ṣe yìí lè mísílà háàzá fàdíyàmàlẹ̀ àmìlò. Eléyìí tó ṣe yìí ó dáa àbí ò dáa jàmá?
Ó dáa.
Èyí tó ṣe yìí dáa, ó dùn mọ́ wa nínú. Even the chairman of Lagos State, wọ́n ní àwọn náà inú àwọn dùn. Tọ́ eléyìí mú wa gbogbo àwọn ọmọ ẹgbẹ́ mọ̀ pé inú wa ń láti dùn.
Alhamdulillah.
Oore náà ọlọ́mọdé ó bàjẹ́.
Àmín.
Ọlọ́nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
A kí gbogbo ẹ̀yin èèyàn ńláńlá. Síwájú ọ̀rọ̀, mo kí Sẹ́ríkì Hausawa. Ọlọ́run kó bá wa tún ìgbésí ayé sí fún wọn.
Àmín.
Bá a sì gbọ́dọ̀ jọ máa ṣe pọ̀ náà nìyẹn. Àjọ máa ṣe pọ̀ ni. Ó bá kú dọjú àlùkìyámà, Ọlọ́run ó kó apọ̀ ni.
Allahu Akbar.
Àwọn èèyàn rí nìkan ní Ọ̀yọ́ sọ́tọ̀.
Olórúkọ.
Abẹ́ Ọlọ́run. Ó bá di ọjọ́ àlùkìyámà náà, Ọlọ́run má jẹ́ á pàdánù.
Àmín.
Ọlọ́nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo kí the chairman of this state, Alhaji wa Salahuddin, dáadáa yóò ní bàjẹ́.
Àmín.
Eléyìí tún mọ sọ lẹ́ẹ̀kan pé adé mọ́ṣáláṣí pé tọ̀ eléyìí tún wà ní àkọọ́lẹ̀ tí ó ń bẹnu oríire tẹ́ẹ̀sì níwájú Ọlọ́run pé ẹ gbìyànjú kínní yìí ó sì rí bẹ́ẹ̀. Ọlọ́run ó san yín lẹ́san rẹ̀.
Àmín.
Lẹ́yìn náà mo kí alága obìnrin lápapọ̀, Alhaja wa ní Mọ́sàún. Ọlọ́run fi bí òun ṣe jẹ́ ó fi hàn yín.
Allah.
Akbar.
Ó sì fi hàn gbogbo èèyàn, ó wá fi ẹ̀yìn hàn gbogbo èèyàn.
Allah.
Bọ́lọ́hun ti ṣe pẹ̀lú àwọn èèyàn ti ẹnu.
Allahu Akbar.
Àwọn bàbá wa lẹ̀ Yorùbá wọn ní làákẹ́ púpọ̀, wọ́n ní ẹni èbó bá fẹ́ràn ní tì í mọ́lé.
Allah.
Ọlọ́run fẹ́ràn yín ni o.
Allah akbar.
Wàláhì ó fẹ́ràn yín ni.
Allah.
Gbogbo ojoojúmọ́ tá a bá ń ṣàdúrà tí mo máa sọ ni pé Ọlọ́run fẹ́ràn àlájà.
Alhamdulillah.
Wàláhì Ọlọ́run fẹ́ràn yín ni.
Alhamdulillah.
Ó fẹ́ràn yín ni. Àwọn tí ò ṣe tó ti yín wọ́n ti lọ.
Allah.
Ṣùgbọ́n Ọlọ́run mọ wíwúlò yín pé o wúlò fún mi, o fira rẹ̀ lẹ̀ fún mi. Torí kì í ṣe gbogbo wa tá a wà ń bí náà la fira wa lẹ̀ fọlọ́run.
Allah.
Ó sì dọ̀ràn yàn, we need to submit ourselves to the will of Allah.
Allah.
A gbọ́dọ̀ máa ṣe ká máa ṣe ṣèyí sọ̀hún àbí ká máa gbẹ́ kọ́ wà nú ẹgbẹ́ ibi òun wọn ní wá kí ẹ̀kẹ́ ẹ dákun, kí ló mú jà lọ́wọ́ ń bẹ̀?
Àbí?
Bọ́ọ̀ bá kí o jókòó.
Àbí?
Àbí ẹ̀fìrún lẹ̀ àbí dáńgẹ́ ẹjọ́ Ọlọ́run gan fún rẹ̀ tó nìrún, ó ní bẹ́ẹ̀ kí ẹ kí fúnra yín.
Fúnra yín ni.
Bẹ́ẹ̀ sì kí ẹ kí fúnra yín.
Ìwọ lọ́wọ́.
La ikraha fid-din. Qad tabayyana rushdu minal ghayy.
Min al-ghayyi.
Àtúláṣì òsì di kẹ́sìn mi. Ẹ̀kọ́ mi ilẹ̀ ẹ̀pẹ́ ẹ̀sìn mi. Àwọn ẹranko tí ń sìn mí ń kọ́.
Àbí?
Àwọn ẹja inú omi tí ń sìn mí ń kọ́. Àwọn àlìjànú ń kọ́.
Allah.
Àwọn àlìjànú pọ̀ jẹ́ iye èèyàn lọ.
Allah.
Wọn ò sì sẹ́ lómi ìdèmí Ọlọ́run náà lọ.
Allahu akbar.
Ẹ ó ṣe á di wàhálà. Àbí Ọlọ́run. Alájà wa ní màsà ọ̀hún. Àbí Ọlọ́run. Ọlọ́run ò ní dán yín wò mọ́.
Àmín.
Ọlọ́run yóò fi mọ báwọn náà.
Àmín.
Kò ní dán yín wò mọ́.
Àmín.
Ẹ sì ní ràdánwò lára bàbá.
Àmín.
Ẹ ní rí lára àwọn ọmọ yín.
Àmín.
Gbogbo ẹni àdánwò ó tún wá kàn tí ó kó yín wàhálà, Ọlọ́run ní dán wọn wò.
Àmín.
Ẹ̀yin náà gan fúnra ara yín, Ọlọ́run tó fún ànábì Àyùbá ní àlàáfíà yóò dá àlàáfíà ara yín padà completely.
Àmín.
Tọ́jà pé bẹ́ẹ̀ bá ń sọ pé nǹkan báyìí ṣe mí rí, àwọn èèyàn máa wò pé irọ́ mà ni o, kò tó bá wọn o. Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fún yín.
Àmín.
Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fún yín.
Àmín.
Ẹ dákun jàmá, ẹ dákun, àdúrà àkọ́kọ́ táwọn ọkọ ṣe náà nìyẹn, làkàdíjà kùn kan, ìlàfí kan, kúlẹ̀ àwùsù méjèèjì, ìyàbúrò ò ní ṣẹlẹ̀ sí yín mọ́.
Ẹyọ kan.
Ẹ ní sàárẹ̀ mọ́.
Àmín.
Ọlọ́run Muhammad làkàdíjà
أكون رسول من أنفسكم عزيز عليه ما أنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لك
قريش إلى
رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم.
قل أعوذ
برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
Allahu khairun nafisan wa huwa arhamur rahim.
آمين.
Wallahu khairun nafisan wa huwa arhamur rahim.
آمين.
Wallahu khairun nafisan wa huwa
وهو أرحم الراحمين.
Lẹ́yìn yẹn mo wá kí gbogbo ẹ̀yin bàbá bàbá. Lẹ́yìn tí mo fi chairman state, mo fi kí gbogbo ẹ̀yin bàbá bàbá tèmi ò morúkọ yín. Bàbá wa Bàrúwá, àdúpẹ́ fún yín.
Bàbá Ruwa.
Ẹ̀yin lẹ kọ́kọ́ gbé tí a fi wọlé lẹ́nu mọ́sálásí. Ọlọ́run ó tún máa ṣílẹ̀kùn dùnú fún yín.
Àmín.
Ilẹ̀kùn dùnú Ọlọ́run ó túbọ̀ máa ṣí fún yín.
Àmín.
Ilẹ̀kùn dùnú Ọlọ́run ó túbọ̀ máa ṣí fún yín.
آمين.
Ọlá nàbí wa Muhammad.
صلى الله عليه وسلم.
Àtọ̀rọ̀ fún the chairman of this branch dáadáa, àwọn Ọlọ́run ní jọ́ bàjẹ́.
Àmín.
Àánú Ọlọ́run yóò máa bá yín gbé.
Àmín.
Ẹ̀dá Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àtọ̀rọ̀ fún chairman of this occasion, Ọlọ́run máa sábà ṣàánú wọn.
Àmín.
Ọlọ́run máa ṣàánú wọn. Ọlọ́run máa ṣàánú wọn. Ẹni wọ́n rán wá náà, Ọlọ́run wọlá nàbí wa Muhammad. Àti ó ti létọ̀ lòun náà, Ọlọ́run dákun má jẹ́ ó parẹ́ máa yé lára. Ọlá nàbí wa Muhammad.
Àmín. Sallallahu alaihi wasallam.
Mo wá tọrọ fẹ́yìn ìyá wa pátá, ẹsẹ̀ ámì lẹ́ẹ̀mẹ́ta kí tó ṣàdúrà.
Àmín. Àmín. Àmín ya Allah.
Ẹ jèrè àwọn ọmọ yín.
Àmín.
Ẹ jèrè àwọn ọmọ yín.
Àmín.
Ẹ jèrè àwọn ọmọ yín.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Torí bí ayé dúró dúró ní ìsìn bọ́ obìnrin kan bá kò fẹ́ jèrè ọkọ òun kọ́ gbára rẹ̀ lásìkò ni.
Ẹ̀ sí òsì bàbá.
Ọkùnrin gbogbo ọkùnrin pátá lásìkò tá a wà yìí síbi oníke ni wọ́n.
Ah.
Síbi oníke.
Anùmọ́dàrò.
Ibi ó bá sì sọnù sí ni.
Bí ọba sọnù sí ni o.
Ẹni bá sì tún rí ẹni.
Ẹni bá ti rí ṣe ni.
Ó rí nǹkan yẹn tiẹ̀ lọ.
Tó lè máa dín ọbẹ̀ sí lẹ́nu tí ò ní fowó kankan lẹ̀.
Ẹ máa bá kí àlájà.
Ibẹ̀ ni ó jókòó sí.
Olúwa o.
Ọlọ́run jẹ́ jèrè àwọn ọmọ yín.
Amina.
Ọ̀làdá haúlà wàlá quwwata.
Illa billahi al-aliyyil azim.
MC wa ní bíbá yìí, Ọlọ́run bá wa ṣàánú ẹ̀.
Àmín.
Ọlọ́run bá wa dúró tì í.
Àmín.
Ọlọ́run Muhammad.
Sallallahu alaihi wasallam.
Tọ́ a gbọ́dọ̀ bọ́ra wa lásìkò.
Assalamu alaikum Sarki Hausawa.
Baba yana gaishe Sarki Hausawa, wai Allah ya kara albarka, Allah ya kara lafiya, Allah ya kara sa'a nan saboda Allah, saboda annabi, albarka manzon Allah annabuwa Muhammad sallallahu alaihi wasallam, bi haqqi la hawla wala quwwata illa billah.
Mun gode kwarai.
Mun gode.
Mun gode kwarai.
Mun gode.
Tọ́ lẹ́yìn ìgbà náà, àwa kí gbogbo wa pátá lápapọ̀ pa kú oríire. Ẹ̀yin awọ́dísì tòní, ẹ̀yin ti wà nínú ìdùnnú látòní lọ, ìbànújẹ́ ò sì ní gbẹ̀yìn ẹ̀. Ọlá nàbí wa Muhammad. Kẹ́ ẹ pé nígbà tí Ansarudeen ń di 100 ọdún lẹ́yìn gbà wọ́ọ̀dù, èyí gan lásán tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wàláyé ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, kò sì ní kúrò nínú ọ̀tàn. Ọlọ́run wọlá nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Yóò wọlá pé branch ta wá síbí lénìí, ìjókòó orú eléyìí àkọ́kọ́ tí wọ́n ṣe ni àkọ́kọ́. Wọn ò mọ bẹ́ẹ̀ yẹn ṣe é ṣe, wọn ò mọ bẹ́ẹ̀ yẹn ṣe é ṣe. Bí a bá mọ bẹ́ẹ̀ yẹn ṣe é ṣe, a mà ti wọ̀lú Èkó mọ̀ pẹ́ díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tí mo ní káwọn ọmọ ọmọ fóònù wọn, ẹ wá fóònù àwọn ará tá a mà
Láti Ìbàdàn náà ti ń pè wọ́n.
Àti Ìbàdàn wà láàyè la ti ń pè wọ́n. Àti Ìbàdàn la ti ń pè wọ́n. Àti wá jókòó jókòó ní ẹ̀yìn
My two.
Mile 2.
My two.
A lọ dúró sílé epo ńbẹ̀. Àwa ń wo ká má kọjá àdúgbò yìí, níbo níbi tí à ń wí yìí wà. A dúró dúró bẹ́ẹ̀, a pè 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 pè. Bọ́bá ipá wọn tó ti ṣe prógrámù yìí la bá pè bẹ́ẹ̀, wà láàyè á padà Ìbàdàn ni.
Allah.
Akbar.
Ẹ̀yin mọ̀ gbọ́.
Kò jẹ́ àmúwò.
Kújẹ́ àmúwò. Ẹ ya sán ṣòkòtò yín dáadáa kó tó. Àwọn àbúrò Fẹ́stáàkì.
Bẹ́ẹ̀ni, ọ̀tàdán Fẹ́stáàkì náà ti yá.
Àmọ́ wo náà ni ìmáàmù Fẹ́stáàkì náà tó dé.
Àbí.
Àbí àwọn ọmọ ẹ ṣe ẹran ọmọ tẹ́ ẹ bí. Ẹran ọmọ tẹ́ ẹ bí. Ọlọ́run ó wọlé Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Eléyìí ní yí àkọsí fún Kújẹ́ Àmúwò pẹ̀lú ògbó Ọlọ́run, pẹ̀lú ògbó Ọlọ́run ẹ̀ tún sí ọ̀pọ̀lọpọ̀.
Àmín.
Lórí ìdùnnú, lórí ayọ̀.
Àmín.
Ọlá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa
Àwa tí a fẹ́ gba àwọ́ọ̀dù lénìí, mo fẹ́ fi nǹkan kan rán yín létí pé ìjókòó wa níbí lénìí àti àwọ́ọ̀dù tá a fẹ́ fún yín, wọ́n pè yín síjà ni o.
Now. Tọ̀.
Wọ́n ti rí náà rí yín nù o. Ayé ti mọ̀ yín nìyẹn o, ẹ̀ ní parẹ́ máyé lára o.
Àmín.
Wọ́n máa pè yín ní gbogbo ìgbà torí àwọn branch yìí ni wọ́n fún yín láwọ́ọ̀dù.
Bẹ́ẹ̀ni.
Àwọn ni wọ́n wàá gbé yín lọ sí state. Àwọn ni wọ́n tún padà gbé yín lọ state, tẹ́ tún gba state award. Láti state lẹ́ẹ̀tì wá tún lọ sí national. Ọlọ́run ó sọ̀rọ̀ yín bẹ́ẹ̀ o.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alayhi
Bẹ́ẹ̀ bá gba tòní ìtàn, Ọlọ́run wọlá nàbí wa Muhammad. Gbogbo tẹ́ ń ṣe tẹ́ fi ń jẹ́ èèyàn yóò máa lọ síwájú ni.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Tọ́. Bàdà a'udhu billahi minash shaitanir rajim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Masha Allah.
يا أيها الذين آمنوا اصبروا وصابروا واتقوا الله لعلكم ترحمون.
Allah. Ó dáa bá náà, wọ́n gbọ́.
أيها الذين آمنوا.
Ọlọ́run lẹ́yìn tẹ́ ẹ gbà mí gbọ́, tẹ́ ẹ mọ̀ mí lọ́lọ́run.
أيها الذين آمنوا.
Gbogbo ẹni tó bá tiẹ̀ gbọ́ lọ́n gbọ́ láàájú níbi tá a gbé jókòó, ìnáwó rẹ sókè bọ́ bá gbọ́ lọ́n gbọ́. Bọ́ bá sì parọ́ mọ́ra rẹ, Ọlọ́run kúkú rí ọ. Wọ́n gbọ́. Ọyẹ ẹ̀jẹ̀ anáwó wálẹ̀.
أيها الذين آمنوا.
Ṣé ẹnìkan kan ò fọwọ́ tọ́ wa lẹ́yìn pé ìwọ ọ̀pọ̀lọpọ̀?
أيها الذين آمنوا.
Ọlọ́run lẹ́yìn tẹ́ ẹ mọ̀ mí.
Lọ́lọ́hun.
Ìsibirú.
Kú jẹ́ àmú o.
Ìsibirú.
Wọ́n ní ẹ̀yin lẹ kéré jù ní branch ní gbogbo Lagos State yìí.
Allah.
Ẹ̀yin ló ń ka yín kéré tẹ́ ẹ̀ lọ́mọ ẹgbẹ́ tó bẹ́ẹ̀. Kí ni tó mú yín jà? Ẹ nìkan ṣe ni.
Tẹ́lẹ̀ ẹ̀bí ara yín.
Èèyàn mélòó mélòó ni ó lè èèyàn nínú gbogbo àwa tá a jẹ́ kújẹ́ àmúwò mi. Ẹ dákun, ta ló lè fọwọ́ sọ̀yà pé ńgbà tèmi ń jọ ìyẹn ẹgbẹ́ lẹ́yìn ìgbà mo sì dénú ẹgbẹ́ mo ti mógún èèyàn wá?
Àbí? Ó fọwọ́ sọ̀yà.
Fọwọ́ sọ̀yà rẹ̀ kò sí yẹn ń bẹ̀. Ẹ̀yin tẹ́ wá bá ń lo àníyàn ta hóró náà lẹ tún bára yín jà. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe tọ́lọ́hún ẹ pàjá ti fa.
وجعلنا بعد كل بعد فتنة.
Àtẹ̀sibirún.
أتصبرون.
Masha Allah.
وكان ربك بصيرا. وكان ربك بصيرا.
وجعلنا بعضكم لبعض فتنة.
Ọlọ́ni ẹ má wulẹ̀ bára yín jà. Ẹ má bára yín jà. Kí ni ẹ máa bára yín jà sí? Mo tèmi ni mo ṣe yín ní fìtínà fúnra yín.
وجعلنا بعضكم لبعض فتنة.
Fìtínà fìtínà lọkọ jẹ́ fún ìyàwó.
جعلنا بعضكم لبعض فتنة.
Fìtínà nìyàwó jẹ́ fọ́kọ.
جعلنا بعضكم لبعض فتنة.
Fìtínà la fẹ̀gbẹ́ ṣe fábúrò rẹ̀.
وجعلنا بعضكم لبعض فتنة.
Fìtínà la fi yín ṣe fúnra yín.
وجعلنا بعضكم لبعض فتنة.
Ṣùgbọ́n nítorí ntẹ́ ń fẹ́ lọ́dọ̀ èmi Ọlọ́run á tẹ̀ bírú.
أتصبرون.
Ẹ yóò ṣe sùúrù.
أتصبرون.
Kújẹ́ àmú ẹ dákun ẹ ṣe sùúrù o. Ẹ tí tó nǹkan kan tẹ́lẹ̀ o, bẹ́ẹ̀ bá sì tú
أتصبرون.
Ẹgbẹ́.
ìjọ ọ̀tọ̀ lọ́hùn tẹ́ ẹ bá tú ayé yín ò tó mọ́nù.
Allahu Akbar.
Wàláhì. Èkéde pé ọ̀pọ̀lọpọ̀ máa ṣe pé pè yín. Kìí ṣe pé o kà máa tẹ̀ dínú tó dánú wá kà máa ta àmàlò tó jíṣà wá kà máa tẹ̀síra ó tà àṣọ.
وجعلنا بعضكم لبعض فتنة.
Àní fìtínà lájọ jẹ́ fúnra wa, àìdí àti ọ̀pọ̀ kọ̀mọ́tèmi. Ṣùgbọ́n àtẹ̀sìpèrò ọlọ́ni ẹ ṣe sùúrù ni o.
أتصبرون.
Ẹ ṣe sùúrù pẹ̀lú ara yín, kò gbọdọ̀ sí jà.
أتصبرون.
Ẹ jẹ́ ká ṣe sùúrù fúnra wa, ẹ̀yin obìnrin ẹ ṣe sùúrù fúnra yín.
أتصبرون.
Ẹ fẹ́ ọkọ kan náà.
أتصبرون.
Àbí ọkọ kan náà ni gbogbo yín jọ nínú. Ẹ yóò ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
أتصبرون. وكان ربك بصيرا.
Ọba tó ń wò yẹn, Ọlọ́run ní èmi Ọlọ́run tẹ̀ ń wò yẹn.
وكان ربك بصيرا.
Allahu Akbar.
وكان ربك بصيرا.
Ọlọ́run lẹ́mi Ọlọ́run mo rí kò síbi tí mo rí lára yín. Mo rí yín tìfun tìfun, mo rí yín tẹ̀dọ̀tẹ̀dọ̀. Ìyẹn ń bọ̀lẹ̀ fẹ́ sá pamọ́ sí. Ẹ jẹ́ àjọpọ̀ awọ́pọ̀ ká ṣètò Ọlọ́run gbogbo àwọn members of Ansarudeen in any branch in this country. Kódà kọjá àwọn àtòkè òkun bí a bá wá pè mí fún lẹ́kṣọ̀ tí mo sọ fún ẹni pé ẹ Ansarudeen ni yín, ṣé Ansarudeen ni yín? Jẹ́ pé ọba ẹ̀pọ̀ Ansarudeen bá ní yín lóòótọ́ o.
Bismillah.
Tí mo fẹ́ kẹ́ ẹ mà ní pé ó wù kú ni mú ńlá gún o. Ẹnìkan kò dirú fún o.
Allah.
Wọn ò sọ pé túláàsì bẹ́ẹ̀ bá dá Ansarudeen ẹ̀ ní kírun.
Allahu Akbar.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti fọlọ́ntì pé Ansarudeen a jẹ́ pé Ọlọ́run ti fi ń sójú ọ̀nà ọ̀lànà. Ẹ̀ là láyé, ẹ̀ là lálẹ́ kìámà.
Allahu Akbar.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá wá débẹ̀ tẹ́ ń lọ lò fẹ́nu láàrin ara yín.
Ntí dìjà láǹzàrúdín náà lọ́rọ̀ oyè. Ilé ìfẹ́ jalága àtẹni ọ̀tálága jẹ àtẹni ọ̀tálága jẹ.
Èmi náà ó jalága o.
Kásá ti wọ ká wọ white and green ìfìlà wa. Ká máa sọ pé owó
Masala.
Eh.
asala mọ́tò ń sọ owó asala tí wọ́n sálámù dá ń pa yìí.
Eh. Eh.
Ẹni ọba jẹ kọ́ bọ̀ mbẹ́.
Eh.
Lọ́nà àràmù.
Ẹni ọba jẹ kọ́ bọ̀ mbẹ́.
Eh.
Wàláhì nígbà tí ọba kú wọ́n wọ owó tí wọ́n yẹra sọ fún wọn ti.
Allah.
Allahu Akbar.
Ọlọ́run yẹn sọba òye òye Ọlọ́run yẹn sọba tí ń jẹ ní gbé.
Wa kana rabbuka basira.
Ọlọ́run lẹ́mi Ọlọ́run ọba ìwà náà Muhammad sọ fún wọn pé mi Ọlọ́run mo rí náà rí wọn.
Wa kana rabbuka basira.
Ọba ríran ni mi ò mo rí gbogbo nǹkan tẹ̀ sí.
Wa kana rabbuka basira.
Ẹ jẹ́ ká kúrò níbi ọ̀tẹ̀, ẹ jẹ́ ká bára wa ṣe, ẹ jẹ́ á kúrò níbi ọ̀tẹ̀, ẹ jẹ́ á bára wa ṣe. Ńgbà tá a bá wá gbọ́ pé branch kan wọ́n wà ń bẹ̀ wọ́n ń bára wọn jà, wọ́n wàá béèrè pé ńgbà tá a wà náà ń sọ 100 ọdún ṣé ní alo odidi 100 ọdún. Àbà àìtún wọn bára wa jà lórí kí wá ló tún kù.
وتعاونوا على البر والتقوى
Wala ta'awwanu 'ala al-ithmi wal-'udwan.
ولا تعاونوا على الإثم والعدوان.
Ta'awwanu 'ala al-birri.
وتعاونوا على البر والتقوى.
Ẹ bára yín ṣe lọ́nà ìbẹ̀rù Ọlọ́run.
على البر والتقوى.
Allah.
'Ala al-birri wa taqwa.
وتعاونوا على البر والتقوى.
Ala al-birri wat-taqwa.
Lórí pé ẹ bẹ̀rù Ọlọ́run ẹ bára yín ṣe dáadáa, ṣe dáadáa láàrin ara yín. A gbọ́dọ̀ jà mọ́. Ọlọ́run ti ṣe àti ní mọ́sálásí. Ẹ máa wá sí mọ́sálásí.
Bẹ́ẹ̀ni. Ẹ
Bára ẹnìkan ò bá sì yá. Ẹ ní àwọn ìkẹ́kẹ́ kan wẹ́lfíà. Àwọn welfare committee wọ́n lọ lé onítọ̀hún èyí ti jẹ́ tára ní ọ̀yà.
ẹ ẹ lọ bẹ̀wò. Ẹ
Àti pé bọ́ ọ bá ń lọ mọ́sálásí Ansarudeen ní gbogbo ìgbà.
Allah.
Kápọ̀ lọ bí iṣẹ́ ọ̀ráàyè láàárọ̀ kùtùkùtù ọ̀ráàyè ọmọ ń pẹ́ o tó jí. Ọ̀rá àmọ̀gbà tó ọ̀ká sùn bá ẹlòmíín wọn yóò yọ ọ̀ká sùn bá láago 8 wọn tó mọ wá kiri Aláàjì sáà jí dáadáa ó kó òjíire
ẹ ẹ ẹ
Allahu Akbar.
ó kó òjíire pé ìjìyà burú ló jí o.
ẹ.
Ó jíire.
Àwọn ẹnu ẹlẹ́bẹ̀rẹ̀ wọ̀tà.
وتعاونوا على البر والتقوى.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹgbẹ́ ní jásí pé Madrid àní ìṣáìlà àti yípàdé ara wa mọ́sálásí.
آه.
Allahu Akbar.
Ó dáa bẹ́ẹ̀ ọmọ ọmọ ti ń lọ gbogbo ọ̀rọ̀ tá a bá ń fẹ́ fi tẹ́gbẹ́ ṣe ni ọmọ jáde látọ̀dọ̀ tiẹ̀ náà. Ẹ jẹ́ á mú tá a mú tá a mú dání, ẹ jẹ́ á dì mọ́ wọn dáadáa kò gbọ́dọ̀ bọ́ o.
ولا تعاونوا على الإثم والعدوان.
Wala ta'awwanu 'ala al-ithmi wal-'udwan. Ọlọ́ni ẹ má kẹgbẹ́ dàlúrú o. Ẹ má kẹgbẹ́ dàlúrú o.
واتقوا الله.
Ẹ wá bẹ̀rù Ọlọ́run o.
واتقوا الله.
Ẹ bẹ̀rù ẹni tó ṣẹ̀dá yín.
واتقوا الله.
Ẹ bẹ̀rù ẹni tẹ́ tí ò ní kọ́sítọ́mà.
إن الله شديد العقاب.
Allah.
إن الله شديد العقاب.
Ẹ pariwo Ọlọ́run sókè kí n gbọ́.
الله أكبر.
Gbé ọwọ́ rẹ méjèèjì ó tóbi pariwo Ọlọ́run.
Allah.
Allahu Akbar.
Ó pariwo ẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Allah.
Allahu Akbar.
Kí ni Ọlọ́run sọ òun?
على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان.
Alẹ́ ismi wal udwan. Ẹ má da ẹgbẹ́ dàlúrú dàlúrú lẹ́nu ìjọ. Àti dáyé yìí náà tó jọ mẹ́ta. Àpọ̀gọ́rùn ọdún ní Dìsẹ́mbà.
Bàbá pọ́gọ́rùn ọdún sí December, ṣé wọ́n sọ pé ọmọ 100 ọdún ò tún sí ìlàjú?
Allah.
Àbọ̀mọ 100 ọdún tó tún kò tún tí understand.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, kí ni ká pè? Ta'awwanu 'ala al-ismi wal-'udwan wala ta'awwanu 'ala al-ismi wal-'udwan.
وتعاونوا على البر والتقوى.
Lórí ìbẹ̀rù Ọlọ́run ẹ bára yín ṣe ọkùnrin àti obìnrin.
وتعاونوا على البر والتقوى.
Lórí ìbẹ̀rù Ọlọ́run ni ẹgbẹ́ máa bára yín ṣe.
ولا تعاونوا على الإثم والعدوان.
Ẹ má dàlúrú o, ẹ má dànù ẹ má dẹgbẹ́rú.
ولا تعاونوا على الإثم والعدوان.
الإثم والعدوان.
Ọlọ́run ni ẹ má dẹgbẹ́rú o, ẹ má dẹgbẹ́rú, ẹ má dẹgbẹ́rú o. Bẹ́ẹ̀ bá bára yín al-akhillau yawma idhin ba'duhum li ba'din aduwwun illa al-muttaqin.
عدو إلا المتقين. الأخلاء يومئذ بعضهم لبعض عدو إلا المتقين.
Illa al-muttaqin. Ọlọ́run lẹ́yìn tẹ́ ẹ bá dúró pọ̀, ẹ dúró pọ̀, èèyàn méjì lẹ jẹ́ ni tó jẹ́ pé lórí àbòsí ni, ẹ̀yin mẹ́ta lẹ jẹ́ ni tó jẹ́ pé lórí àbòsí lẹ gbé dúró papọ̀. Ẹ sá máa dẹgbẹ́ rú, ẹjọ́ ń kówó ẹgbẹ́, ẹ ń kówó ẹgbẹ́, ẹ ń dínà mẹ́gbẹ́,
Ẹjọ́ ń kówó ẹgbẹ́. Ẹ ò kó lọ báǹkì.
Hey.
ẹ ń dínà mẹ́gbẹ́, ẹ̀ jáwọn èèyàn tí ó náwó nú ẹgbẹ́ ó náwó. Gbogbo àwọn èèyàn ńláńlá tẹ́ ẹ kọ pé wọ́n ń bọ̀ mí, èmi ọmọ rí wọn nù.
Àti ìrí wọn.
الأخلاء
Al-akhillahu yawma idhin
يومئذ بعضهم لبعض عدو
illa al-muttaqin.
إلا المتقين.
Ọlọ́run láwọn méjì ní ẹbí pọ̀ mọ́ra wọn tó pé àbòsí ni wọ́n ń ṣe. Wọ́n pé mẹ́ta ni, wọ́n pé mẹ́wàá ni, wọ́n pógún ni, yawma idhin.
يومئذ يومئذ عدو
Allahu akbar.
إلا المتقين.
Ní àti wulẹ̀ wọ́n pọ̀ tó tó bá dọjọ́ àlìkìyàmà, á taari wọn síra wọn ni pé ẹ má takora yín.
يومئذ عدو
Ọ̀tá ni wọ́n ṣe lálìkìyàmà.
إلا المتقين.
Ẹ jẹ́ abára wa ṣe pọ̀. Ìsìláàmù dínú wa dawla.
Lọ́wọ́lá.
دولة.
Ẹ̀sìn táyé àti tàlìkìyàmà ni. Ọ̀rọ̀ ọpá àti ìmọ̀ bí a dé sí, ìwọ lọ mọ bí ó dé sí.
Àbí?
Èmi ó dé sálì jẹ́ náà ni.
إن شاء الله.
Wàláì. Jannatu Firdaus.
Ìwọ ńkọ́? Níbo ni ìwọ náà ó dé?
Àlùjánnà tọ̀dọ̀ mi náà.
Àlìjánà.
Mo lọ fẹ́ dé sí.
Allah.
Àlùjánnà.
Mo ṣe àlìjẹ́nà gba alábòsí.
Ah, Olúwa o.
Allah.
Àlìjẹ́nà gbẹni tí ń yanni lódì.
Allah.
Allah.
واتقوا الله واتقوا الله
Ọlọ́run ní ẹ bẹ̀rù èmi Ọlọ́run o. Ẹ bẹ̀rù mi, mo ní kọ́sọ́mà o.
واتقوا الله.
Ẹ bẹ̀rù mi, èmi Ọlọ́run mi ò ní kọ́sọ́mà o. Gbogbo yín bákan náà nìyí o.
إن الله شديد العقاب.
Ẹni ọba wa fojú di mí nù yín, yóò rí ìyà, yóò rí ìyà tó yẹ pé gbogbo ẹ̀dá ayé ní ọ̀sán fún.
إن الله شديد
شديد العقاب.
Ọlọ́run wọlé Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Abẹ̀wá ẹ̀yin kújẹ́ àmúwò yìí, ẹ abẹ̀yìn dáadáa.
Ẹ bára yín ṣe.
Ẹ bára yín ṣe, ẹ bára yín ṣe, ẹ bára yín ṣe. Àmọ́ argument wà láǹzàrò lẹ́yìn. A bá dé mítìn tá a bá búra wa tán, tẹ́lòmíì fa sí àyọ tó fẹ́ nà máa yàn lórí.
Ah. Tó lóun làmálága.
Àwọn tó rí tí a ń fa sí àyọ tí a ń ṣe kinní o.
Ẹ.
Bá a bá ti jáde, bá a bá ti lè jáde nínú wọn ọ̀tá gbé ṣe mítìn.
Hey.
Tá a bá bọ́ tàbá yìí, òní ọ̀kọ́ sọ pé sàlámà lẹ́kùn, Ọlọ́run yọ ọ́ lẹ́ẹ̀kan bá.
Ẹ.
Ó sì gbọ́dọ̀ má dáhùn.
Ó sì gbọ́dọ̀ má dáhùn.
تابوا تحدوا بينكم دون خلفة وآتوا على المحتاج لا شك تمرة وآتوا على المحتاج لا شك تمرة
Tààbù tààdù bẹ́yìn kún dúnà kùlùfàtì. Allah. Tààbù tààdù.
تآبوا Tàádù.
Àfáàní ẹ bára yín ṣọ̀rẹ́ o. Ẹ fẹ́ràn ara yín o.
Tààbù tàádù.
Ẹ fẹ́ràn ara yín, ẹ ṣe déédéé láàrin ara yín. Tó bá wù ọ́ fúnra rẹ ni ojú ó wù ọ́ fọ́mọ nìkejì.
Bainakum duna khulfati.
Ẹ̀gbọ́n tí chairperson wa ní gbogbo Ansarudeen pé ilé tó kù.
Ìyá wa ní Màsáhùn.
Ẹ̀gbọ́n tó sọ lẹ́ẹ̀kan. Ẹ̀yin obìnrin
Wọ́n láwọn obìnrin pọ̀ jà wọ́n lọ. Wọ́n pọ̀ jọ.
ẹ pọ̀, àwọn obìnrin náà wọ́n pọ̀.
Àwọn obìnrin ló lẹ́gbẹ́ báyìí o.
Àwọn obìnrin ló wulẹ̀ lẹ́gbẹ́.
Àwọn náà lẹ́gbẹ̀ẹ́.
Àwọn náà lẹ́gbẹ́. Àwọn láṣọ wọn máa bára mu.
Àwọn bàbá tí wọ́n dẹ́gbẹ́ lẹ̀ ń jọ̀hún torí obìnrin náà wọ́n fi dá a lẹ̀.
Wọ́n fi dálẹ̀.
Tọ̀.
Allah.
Pé kí wọ́n má yàyàkuyà ẹ kó wọn dà á bẹ̀.
Má lọ ṣọ́ọ̀ṣì.
Wọ́n wá sọ pé ìpèlé wọn, wọ́n ní pé
Ipò wọn ọ̀rọ̀ àìwá sáwọn àtìlẹ́ dẹ́rù bújẹ́ àmọ́ yìí sáwọn ni wọ́n lọ mọ́ ní pèlè.
Wọ́n wá sọ pé wọ́n mọ́ ló pèlè.
Wọ́n lè pé kò sí ń dọ́ka wọn.
Wọ́n ló pèlè green.
Ǹdọ̀kà ẹ̀gbọ́n ẹ sọ fún àwọn bá wa sí mọ́sálásí wọn ọ̀bá sì sí àṣì nǹkan wọn.
Àbí.
Ṣùgbọ́n Ọlọ́run wá sí àwa.
Tààbù tààdù bainakum duna khulfati.
Àbùtà àdù ẹ ṣe déédéé láàrin ara yín, ẹ fẹ́ràn ara yín. Ẹ má ṣe lọ́tọ̀ọ̀tọ̀.
وآتوا على المحتاج تمرة
Láṣìkì tamurati wàtú
Masha Allah.
وآتوا المحتاج لو شق تمرة.
alal mọ̀tàjì láṣìkì tamurati.
Èso dẹ́bínú ẹyọ kan ó tó gbogbo wa jẹ.
Tífẹ̀ẹ́ bá wà.
Bíbẹ̀ bá ẹ̀
Àbáyọ̀ǹde èso dẹ́bínú fún chairman. Tá a gbé kí chairman ọmọ jẹ ká máa wọ ẹnu ẹ̀.
ẹ máa jẹ́ ló kọ wa.
Inú wa ó sì máa dùn torí pa fẹ́ràn.
Bẹ́ẹ̀ni.
Ilé ìfẹ́ ìyẹn ẹjẹ́ á ní síra wa. Kẹ́ẹ̀sì fún àwọn èèyàn sínú ẹgbẹ́. Ẹ fa àwọn èèyàn sínú ẹgbẹ́, oníkálukú ọmọ rẹ̀ wá. Ìmáàmù tẹ̀sẹ̀sẹ̀ níyì ẹ̀bẹ́ rí láwàní rẹ̀.
Bàbá ní ká dìde dúró.
Àdúrà rẹ̀ ó máa tètè gbà á.
Kìí ṣe tìlú yìí.
Ẹ̀sẹ̀ bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ rí láwàní ẹ̀ kìrìbìtì. Alẹ́ni tó tún ní wéru láwàní yẹn bí.
Kò sí kìrìbìtì yẹn mọ́.
Npa báyìí ẹ súnmọ́ ìmáàmù kí ìmáàmù ó sì máa kó jẹ́ pé ìmáàmù wá sí àwọn obìnrin ní ọ̀pọ̀ jù.
Ló pọ̀ ní owó túbà.
Wá sí àwọn obìnrin pé ẹ ṣe déédéé, ẹ ṣe déédéé nítorí nǹkan kan kọ́.
Kó má le.
Obìnrin tí ó bá ṣe déédéé, tí déédéé rẹ̀ ò déwájú Ọlọ́run, ọwọ́ ayé asán ni.
Allahu akbar.
Allah.
Wàláyé ọwọ́ ayé asán ni.
Ah.
Ọwọ́ ayé asán ni. Irú àárẹ̀ tó ṣe alájà wa ni mọ́sàkùn.
Allah.
Akbar.
Ó tó kọ́ sọ kọ́kọ́ rẹ̀, ó sọ fún un pé bàbá ní mọ́sàkùn, ó sọ pé má lọ ibi kankan máa bí yẹ.
Kí ló wá ń bẹ̀?
Wọ́n nírọ́.
Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀.
Allah akbar.
Kò rí bẹ́ẹ̀, àtọkọ àtìyàwó wọ́n ń dira wọ́n kiri ni.
Allahu akbar. Wọn ò jáde wò.
Wọ́n ń dira wọ́n kiri ni. Gbogbo bí asáàbí ni bá ń lọ náà ni wọ́n ń lọ. Eléyìí ni ẹjọ́ wà láàrin wa. Wọ́n bá ti wà láàrin wa, wàláhì tàláhì, gbogbo tá à ń fẹ́ ni ó tẹ̀ wá lọ́wọ́.
Allah.
Kí ni à ń fẹ́ láyé? Àbí? Kí ni kí ló dáa jù láyé náà?
Àlàáfíà náà ni.
Wọ́n wọ́.
Àlàáfíà ni o.
Sálàbí abájú wa wà ń kọ́ ńlọ́kàn.
Kárówó
Gbogbo nǹkan.
Owó.
mẹ́ntẹ́ni ẹ̀ ni o. Kárówó mẹ́ntẹ́ni ẹ̀ sà.
Ń bolẹ̀ kówó lọ.
Allah.
Ayé náà ni o.
Ẹ kówó lọ bì kankan. Ẹ kówó lọ bì kankan. Kódà bẹ́ẹ̀ kú ò ní kó fún yín.
Ah.
Allah.
Ẹ̀yin lẹ́dẹ̀ ṣiṣẹ́ rẹ̀ ò ní kó fún yín.
Allahu akbar.
Kódà bẹ́ẹ̀ bí ẹ bá ṣètò lẹ̀ pàápàá, wọ́n fẹ́ pé kò sówó táwọn ò fi raṣọ tí wọ́n ò fi dì yín.
Allahu akbar.
Allahu akbar.
Hey.
Ìbáwa náà lájọ́ ń bẹ láyé yìí.
Hey.
Ìbá mi àti ìkú, kí ni ń ṣẹlẹ̀ lọ́wọ́ nísìn?
Hey.
Kí ni ń ṣẹlẹ̀ lọ́wọ́ nísìn iṣẹ́?
ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض
Masha Allah. Mina samai. Walakin.
ولكن كذبوا فأخذناهم بما كانوا يكسبون فأخذناهم بما كانوا يكسبون.
فأخذناهم بما كانوا يكسبون.
Law kana ahlul qura amanu.
ولو أن أهل القرى آمنوا واتقوا
Ọlọ́run níbi Méjì bá papọ̀ fún yín, gbogbo yín, gbogbo ẹ̀dá tí mo dá. Bí nǹkan méjì bá papọ̀ fún yín, tẹ́ ẹ nígbàgbọ́ pẹ̀lú èmi Ọlọ́run, tẹ́ ẹ sì bẹ̀rù mi.
لفتحنا عليهم بركات من السماء والأرض.
Ọlọ́run ní ilẹ̀kùn dẹ̀rùn, ilẹ̀kùn dùnnú, ilẹ̀kùn ayọ̀, wọ́n sì ti sánmà ẹlẹ̀, wọ́n sì tilẹ̀ náà fún yín.
لفتحنا عليهم بركات من السماء والأرض.
Àwọn ilẹ̀kùn dùnnú, ilẹ̀kùn ayọ̀ ní sánmà nílẹ̀, Ọlọ́run ní wọ́n sì fún yín, gbogbo ẹ̀ lẹ́ẹ̀ máa gbádùn bẹ́ẹ̀ ṣe fẹ́.
لفتحنا عليهم بركات من السماء والأرض.
من
Walakin kadhabu.
ولكن كذبوا.
Ọlọ́run ní sí ọ̀ yín.
ولكن كذبوا.
Àfìgbẹ́ pè mí nírọ́, ẹ̀ nírọ́ ni mo pa.
ولكن كذبوا.
Bọ́lá bẹ́ẹ̀ yẹn bá dúró de Ọlọ́run fẹ́ẹ́ ṣe náà. Ọlọ́run mọ́jú yọ pàdánù láyé. Ṣé ta ni ó wá sí?
Hey.
Ta ni ó ṣe?
Allah.
Ta ni ó ṣe ta tó gbójúlé tó lérò kó lè ṣe?
Allah.
Ọlọ́run ní ṣùgbọ́n ẹ pè mí nírọ́. Mo sì gbà bẹ́ẹ̀ ṣe pè mí nírọ́.
فأخذناهم بما كانوا يكسبون.
A jẹ́ pé bí ẹ bá ṣẹ̀ mí lẹ́ẹ̀kan, wọ́n jẹ yín yà mẹ́wàá.
Allah.
Ẹ wo tutù ara yín. Lọ́wọ́ ọpẹ́ ẹ pè mí nírọ́.
فأخذناهم بما كانوا يكسبون.
Ẹ jẹ́ ògbó wa káfíra wálẹ̀ fọlọ́.
والذين كذبوا بآياتنا سنستدرجهم من حيث لا يعلمون وأملي لهم إن كيدي متين.
Ẹ pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan sí jàmá.
والذين كذبوا
Ọlọ́run láwọn tó pè mí ní irọ́ tí wọ́n pọ̀rọ̀ mi nírọ́.
بآياتنا
Gbogbo ohun tí mo tún ṣe náà kọjọ wọn lójú, mọ̀ ń ràrùn kọjọ wọn lójú, mọ̀ ń rọ̀jò kọjọ wọn lójú, mọ̀ ń dólówó kọjọ wọn lójú, mọ̀ dá tálíkà kọjọ wọn lójú, mọ̀ dẹ́ni ọgbádùn kọjọ wọn lójú, mọ̀ jẹ́ni tí mo fún lálàáfíà rárá kọjọ wọn lójú.
سنستدرجهم من حيث لا يعلمون.
Ọlọ́run sọ wa ń bẹ̀ o.
سنستدرجهم
من حيث لا يعلمون.
Ọlọ́run ní sẹ́nẹ̀sẹ̀dẹ̀rẹ̀ yòóhùn min àìsùn. Ọlọ́run wọ́n gbé ìyà.
سنستدرجهم
Wọ́n mú yín lọ́nà àbí tẹ́ ẹ̀ lérò pé mi ni mo mú yín.
من حيث لا يعلمون.
Ẹ tún máa lọ lè bẹ nǹkan burúkú míì lọ́wọ́ ẹ̀ fún mi.
من حيث لا يعلمون.
Nígbà náà ni wọ́n máa sọ fún yín pa yé ní í ṣe yín.
من حيث
لا يعلمون.
Ọlọ́run ni wọ́n hàn yín lè mọ̀ lọ́nà tẹ́ ẹ mọ̀.
وأملي لهم إن كيدي متين.
Ọlọ́run ní wà nábì gbójú kúrò ń bẹ̀.
وأملي لهم إن كيدي متين.
Fi wọ́n lẹ̀, èmi pẹ̀lú wọn lẹ̀. Ọlọ́run ní jẹ́ wọn ọdọ́gbọ́n tó bá wù wọ́n. Ọgbọ́n àtẹ̀mí Ọlọ́run bá kọjá ti wọn.
وأملي لهم
Mo bí n bá fẹ́ mú wọn, mo mú wọn tí mo ní fi wọ́n lẹ̀.
إن كيدي متين وأملي لهم إن كيدي متين.
Inna kaydi matin. Ẹ dákun, ẹ jẹ́ kí a ti tọlọ́hun, ká pawọ́pọ̀ sí tọlọ́hun.
Bẹ́ẹ̀ni, àwọn aláwọ̀ Dubai,
Nísìnyí àwọn aláwọ̀ ọdún wa.
àwọn awọ́dù. Aha.
Bí a bá wò ó dáadáa nísìnyí àwọn aláwọ̀ ọdún. Bàbá ilé tó dà.
Aha, wọ́n ní bàbá náà ni wọ́n darí ẹ̀. So bàbá wa MC, ẹ bá wa sọ ẹni àkọ́kọ́.
Ẹ̀ta lẹni àkọ́kọ́ nínú àwọn aláwọ̀ ọ̀dùn.
Ta lẹni àkọ́kọ́? Ọ̀, kò sí àsìkò rárá. Ẹ máa bọ̀ lọ́dọ̀ wa.
Donation náà lákọ̀ọ́kọ́ fi gbà.
Àgbà
Èèyàn mélòó ló wà nílẹ̀ tẹ́ fẹ́ gba donation lọ́wọ́ ẹ̀?
Ta lẹni àkọ́kọ́?
Ṣé kìí ṣe àwọn aláwọ̀ ọ̀dùn náà ni? Ẹ jẹ́ chairman.
Bàbá wa chairman làkọ́kọ́. Ó dà.